Ẹ kú déédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn adigunjalè yìnbọn lù mí àmọ́ kò dùn mí, mo gba ìbọn lọ́wọ́ wọn, Olúbàdàn. Ẹni tó wu Aláàfin pé kó jẹ ààrẹ Nàìjíríà rèé, Hakeem Adéyẹmí. Àwọn adigunjalè yìnbọn lù mí àmọ́ kò dùn mí, mo gba ìbọn lọ́wọ́ wọn, Olúbàdàn. Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Ọba Lékan Balógun ṣayẹyẹ ọjọ́ ìbí 80 ọdún rẹ̀ lókè èèpẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun ọjọ́ 18 oṣù kẹwàá. Bí Olúbàdàn ṣe wá ń múra ọjọ́ ìbí náà, ó ti sọ nípa ọ̀pọ̀ ìrírí tó ti rí lókè èèpẹ̀ láti 80 ọdún sẹ́yìn, pàápàá bí àwọn adigunjalè ṣe kọlù lọ́pọ̀ ọdún sẹ́yìn. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú àwọn akọ̀ròyìn lópin ọ̀sẹ̀, Olúbàdàn ní tó bá jẹ́ pé àwọn adigunjalè náà ṣe àṣeyọrí ni, òun kì bá má ti gorí ìtẹ́ Olúbàdàn tí òun wà báyìí. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ọdún 1989 ni ìṣẹ̀lẹ̀ náà wáyé nílé epo bẹntiró kan ní ìlú Ìbàdàn. Olúbàdàn Lékan Balógun ṣàlàyé pé àwọn adigunjalè náà gbìyànjú láti gba gbogbo ohun tó wà lọ́wọ́ òun tó fi mọ́ ọkọ̀ òun, ṣùgbọ́n òun kọ̀ jálẹ̀. Ó ní wọ́n yin ìbọn lù mí àmọ́ kò dùn mí nítorí mo gbìyànjú láti gba ìbọn ìléwọ́ ọwọ́ wọn. Àwọn èèyàn tó wà láyìíká gbé mi dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn aládàáni kan tí wọ́n ti taari mi lọ sí UCH fún ìtọ́jú pàjáwìrì. Tó bá jẹ́ pé wọ́n ti ṣe àṣeyọrí nínú ìgbìyànjú wọn lọ́dún náà lọ́hùn-ún, ìpàdé wa lónìí kò bá má ti wáyé. Ìdí rèé tí mo fi máa ń sọ pé tí àwọn Mùsùlùmí bá ń gbàdúrà nígbà márùn-ún lójúmọ́, ó yẹ kí n máa gbàdúrà nígbà 15 ni. Bákan náà, tí àwọn ọmọlẹ́yìn Kristi bá ń lọ ilé ìjọsìn wọn lẹ́ẹ̀kan lọ́sẹ̀, ó yẹ kí n máa lọ lójoojúmọ́ ni. Gẹ́gẹ́ bí ohun tó sọ, kò gbàgbọ́ pé òun yóò dé orí ìtẹ́ Olúbàdàn àmọ́ Ọlọ́run jẹ́ kó ṣeé ṣe. Ó ní àfojúsùn òun gẹ́gẹ́ bí olóṣèlú ni láti di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tàbí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Olúbàdàn sọ síwájú wípé òun kò gbèrò láti di mágàjí agboolé Àlíwọ̀, àmọ́ ẹ̀gbọ́n bàbá rẹ̀ kan ló kọ̀ jálẹ̀ pé òun gbọ́dọ̀ ṣe ojúṣe rẹ̀ bó tilẹ̀ jẹ́ pé ó sì kéré púpọ̀ lọ́dún náà lọ́hùn-ún. Ọba Balógun ní oore-ọ̀fẹ́ Ọlọ́run ni pé mo tilẹ̀ dàgbà pé ẹni 80 ọdún, mo sì gbàgbọ́ pé mo máa wọ ìwé ìtàn gẹ́gẹ́ bí Olúbàdàn àkọ́kọ́ tí yóò gbé inú ààfin tuntun ní Òkè Àrẹ̀mọ ní ìlú Ìbàdàn. Ọba Lékan Balógun ní Olúbàdàn kejìlélógójì, ọdún 1942 sì ni a bí. Ẹni tó wu Aláàfin pé kó jẹ ààrẹ Nàìjíríà rèé, Hakeem Adéyẹmí. Ọ̀kan nínú àwọn ọmọkùnrin Aláàfin ìlú Ọ̀yọ́ tó dolóògbé Ọba Lámìdí Adéyẹmí kẹta, Hakeem Adéyẹmí ti ní ohun tó wu bàbá òun kó tó di pé ó dágbére fáyé ni pé kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Adéyẹmí tó ń ṣojú ẹkùn ìdìbò Àfíjíò àti Àtìbà, ìlà oòrùn Ọ̀yọ́ ní ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ló sọ èyí níbi ayẹyẹ ọjọ́ ìbí tí wọ́n ṣe ní ìrántí olóògbé náà lópin ọ̀sẹ̀. Ní gbọ̀ngàn ayẹyẹ tuntun tí wọ́n kọ́ sí Òde Àrẹ̀mọ ní ẹ̀gbẹ́ ààfin ìlú Ọ̀yọ́ ni ayẹyẹ náà ti wáyé. Adéyẹmí wá rọ àwọn ọ̀dọ́ láti ṣàtìlẹ́yìn fún Tinubu tó jẹ́ olùdíje sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC). Ó fi kún un pé Tinubu ti ṣe ohun mèremère sí ìdàgbàsókè Nàìjíríà tó sì pàrọwà sáwọn ọ̀dọ́ láti ní àfojúsùn kí wọ́n dìbò fún ẹni tí wọ́n nífẹ̀ẹ́ dọ́kàn. Bákan náà ló dúpẹ́ fún Tinubu àti igbákejì rẹ̀ Kashim Shettima fún àtìlẹ́yìn wọn tí wọ́n ṣe ní ìrírí pé wọ́n dé ipò ààrẹ jẹ òun lógún. Adéyẹmí tẹ̀síwájú pé láti sàmì ayẹyẹ ọjọ́ ìbí náà ni àwọn ṣe kó 500 àwọn ọ̀dọ́ jọ tí wọ́n sì ṣe ìkúnpá ọwọ́ fún àwọn láti ṣe ìpolongo fún Tinubu. Kò dín ní 500 èèyàn tí Adéyẹmí ṣe ìkúnpá owó fún, ṣe ìfilọ́lẹ̀ ilé gbọ̀ngàn ẹ̀rọ kọ̀m̀pútà, kọ̀ǹgádẹ̀rọ, ẹ̀rọ amúnáwá àti ètò ìlera ọ̀fẹ́ fún àwọn ènìyàn. Hakeem Adéyẹmí ní gbogbo nǹkan wọ̀nyí ni òun ṣe láti fi ṣayẹyẹ ọjọ́ ìbí bàbá òun tí kò bá pé ọdún 84 lókè èèpẹ̀ ká ní wípé ó wà láyé ni. Bákan náà ló ní gbogbo ìjọba ìbílẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin tí òun ṣojú ni àwọn pín gbogbo nǹkan wọ̀nyí náà dé. Ó sọ síwájú pé ibi gbọ̀ngàn tí àwọn ti ń ṣayẹyẹ náà ní Òde Àrẹ̀mọ jẹ́ ibi tí àwọn èèyàn máa ń da ilẹ̀ sí kí òun tó sọ ibẹ̀ di gbọ̀ngàn ibi tí yóò wúlò fún onírúurú ayẹyẹ. Lára àwọn tó péjú síbi ayẹyẹ náà ni alága ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀yọ́ Isaac Ọmọdéwu, olùdíje sí ipò gómìnà lẹ́gbẹ́ APC Sẹ́nitọ́ Teslim Fọlárìn, àwọn lọ́balọ́ba àti àwọn olórí ọba Lámìdí tó dolóògbé. Kì í ṣe ìròyìn mọ́ pé ní ìgbà ayé rẹ̀, Aláàfin tó gbẹ́sẹ̀ Ọba Lámìdí Ọláyíwọlá Adéyẹmí kẹta fẹ́ ọ̀pọ̀lọpọ̀ obìnrin ní ìgbà ayé rẹ̀. Ọ̀kọ̀ọ̀kan àwọn olórí Aláàfin Adéyẹmí wọ̀nyí ni wọ́n ti kán lórí ayélujára láti kí ọkọ wọn kú ayẹyẹ ọjọ́ ìbí bí ó tilẹ̀ jẹ́ pé ọba náà kò sí láyé mọ́. Ọjọ́ 15 oṣù kẹwàá ọdún 1930 ni wọ́n bí Aláàfin Adéyẹmí kẹta kí ó tó wàjà gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ ní ọjọ́ 22 oṣù kẹrin ọdún 2022. Gbogbo àwọn ìyàwó rẹ̀ ni wọ́n bọ́ sórí òpó Instagram wọn láti kí kábíyèsí náà tó yẹ kó ṣe ayẹyẹ ọjọ́ ìbí ọdún 84 rẹ̀ ká ní pé kò tíì jáde láyé ni. A rí jù báyìí lọ lórí ìròyìn wa tí òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Ó ti tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdúnayọ̀ Adélérè.